Rebila Lawal láti kàn ní Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. A wà ní police headquarters Eléwéẹran ní ìlú Abẹ́òkúta, Ogun State. A wá fún parade àwọn suspects gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe àti wà bí láti mú àbọ̀ wá nípa àwọn cultists ní o, àwọn kidnappers ní o, àti armed robbers, especially robbery tó wáyé ní ìlú Ṣàgámù tí wọ́n lọ rob hotel kan ní Ṣàgámù. Àwọn suspect yìí wọ́n pọ̀ rẹ́kẹrẹ́kẹ́ tí àwọn ní àwọn tẹ̀ ń wò yẹn.
I went, they collect the okada.
Where was that? Where?
It's inside Lagos. So after they collect the okada, I spent like one month. I don't have a job. I tried to borrow money. I did not see. I went to meet one of my friends to borrow me money. Nobody responded. And I go meet Ali, one guy that is called Ali. I said, "Ali, please, you should borrow me money." He said he doesn't have any money to borrow. I said, "Please, I'm in bad condition now. Please help me. If you have some people that can loan you money, even though I will add that money on top, I will agree. Please help me." Ali said he don't have money to help, but he has a job. I said, "Which type of job? I hope it's not the juju job or I'll kill him one day." He said, "No. Don't worry, just go house, I'll call you." After I went out, I no reach like 5 minutes, and he call me back. He said, "Come. Come and meet my people." I say, "Your people for where?" Say, "I will use our motor, carry you go drop you for Shagamu, so you go meet them there." They carry us with some people, we go meet them for Shagamu. As we go meet them for Shagamu, our motor come spoil, we come get flat tire. We come use okada, come go meet the people for area command. They say na area command. So as we go meet them for area command, we come branch enter one bush. They come carry cutlass give us. Say, "Ah, so what do you want go do?" They say, "You say you need money, dey follow us now." As we go, they say make we go climb people wall to enter inside. I say, "Ah, so na wetin you tell me say we come do?" He say, "Yes now." So we climb now, wetin go happen? Nothing go happen.
Make you climb wetin?
We climb the fence.
Enter person house.
So as we enter, we push the door by fire by force, the door open. We enter inside, we rob them, collect their phone.
For which area?
For Shagamu.
Okay.
We collect their phone. The person wey dey lead us, he carry their motor. They come sell the motor for Ali and Lawan. The motor, they give me 150 inside.
150,000.
So after then, the second one, they still come again. Say we go Shagamu. We go Shagamu again. That one, we collect motor. We rob so many, many house there. They collect motor. They carry the motor go. That motor, they no give me anything inside. That one.
How you come get this leg wey don?
This one, that's the third one. That's the third one.
Okay.
As we do the second one, Ali called me. You know, I no dey stay for one place. I dey stay sometimes inside Lagos, sometimes I dey Berger. So I come back to Berger. I wan come see my friends. Ali tell me say I should go and buy new SIM card to go and meet the people for Ibadan. Say new SIM card. Say they wan use am do. I say, "Ah, shebi why you dey question me like this? I send you to go and do something, you dey question me." I say, "Sorry, sir." I go and buy a SIM card, register SIM card. I carry the SIM card go and meet them for Ibadan. So I go meet them for Ibadan, it's night. They say we should sleep for the hotel. We slept for hotel. After we slept for hotel, after we slept for hotel, the following day, I tell them I wan go. They say no. Shebi you say you need money. Wait now. I will stay today, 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 today first. So in the evening, maybe if you go.
In the evening, come reach night, they come gather. I no know say they come gather inside one room. Come carry their guns, plenty, like four gun and cutlass. As they carry, as I open door, I no knock because as I dey enter, me I no dey knock door, I just dey enter. I open door, I just enter, now I come see them with gun. I say, eh? So na wetin those people dey talk na true? I come see them with gun. One na pump action, but all the two, na two, na three I see with them.
Your friends?
That one, me, na Ali friends. Na Ali introduce me to them. So I come see them with gun. I say, ah, so you people even get gun? They say yes. I say, ah, no, me I no fit work with this one. I no fit. They say, after you don see our secret this evening, where you dey go, you no fit go. They lock me inside with one of their people. They come go carry Venza. You see that Venza? They come go bring Venza come. I say, ah, shey you people get motor? They say, don't worry. They come put me for middle. One person hold gun here, one person hold gun, one person for front. They be seven. We are seven, all of us. So they come point me with gun. I say, ah, Oga, me I dey fear this gun o. This gun wey people dey point me with gun.
Wetin come happen?
So after we reach Shagamu, as we reach Shagamu, they come branch to one place. I even think say na estate. I say, ah, where we dey go now? They come tell me say, they look wetin we dey do now. We enter inside the estate. They open gate for us. As they open gate, e remain another place. Say that one na hotel, but me I no know. They wan open door, na they come leave the door again. They come turn back, come turn back like say they wan go. They come go attack the security wey dey secure the street. As they attack the security, the security wan run. They tell me say I should run to go and arrest the security. I no gree open door. One of them used power, open the door, push me out. They carry cutlass give me, say, follow that security. Me, I no gree run with power. One of them come run with power, come go use gun. Gun yansh hit the security for head. The security just fall down, wan faint. I carry the security come just come put me for wall like this. They tell me say I should hold both of them. As I hold both of them, fear come dey catch me. I say no. I wan find where to run because I don see where they don dey shoot gun plenty. I say no. Then one of them come see me say, hey, where you dey go? Go back, joor, follow them. Carry cutlass, follow them. Na I come carry cutlass follow them. I go inside. As we go inside the compound wey dem wan rob, they come say mopol dey inside. They say, mopol wan be, wan be, mopol wan be. I say, mopol wan be. Ah, let me run o. I come bend down, I wan run. They still see me again. They return me back. Say one mopol, say na because of one mopol na you wan run. I say, Oga, I dey fear o. Me, I no get juju for body, and this kind thing, na not my work. Na because of the condition wey I get myself, I no fit do this, you know. They tell me say, no, follow us. If you dey fear, stay for my back. Na the oga say I should stay for him back.
How you come about this your leg? Wetin happen? Who shoot you?
That one, I no know. I no know who shoot me. That is truth. I can't lie. But one person dey shoot. Another person wey we dey inside together, dey shoot gun. One small gun like this, wey the person hold, dey shoot. And the gun na cartridge. I tell am say make you no shoot gun. He say, hey, you dey mad? Say if you open this door, I go shoot you. No surrender, joor. Say you no be man. And as he shoot one, second one he shoot, the cartridge come finish. Before I know, I close the door. I press the door with power. Before I know, e don go break ceiling. Wan escape. As e don climb the ceiling, I come see no option. And if I say I go stay, that man must shoot me. I say no. He say let me run because I no get option.
Now
I go climb the ceiling. As I climb the ceiling, my leg still dey up outside. And they come shoot me.
Say na only you they come catch?
Na only they kill one person. Say they shoot one person. That's it. That's
Which time be this one wey you dey talk? Which time e happen?
It's the same day now.
Which day?
It's on Friday night.
Last week Friday.
Yeah.
Wetin be your name?
Around what time?
The time wey we comot from Ibadan, that's the time I will remember, 11.
11.
But I don't know the time where, 11 p.m.
PM.
Wetin be your name again?
My name is Elijah.
Your name?
Elijah what?
Elijah Peter.
Which state you come from?
I'm from Borno State.
How old are you?
I'm 27 years old.
The camera. Still big dog.
Ṣé wọ́n sọ tẹ́ fẹ́ lọ ṣe fún yín? Kí ẹ fẹ́ lọ gba mọ́tò yẹn. Ṣé lórí ìrìn ni ẹ ti gba mọ́tò yẹn àbí wọ́n gbé lẹ̀ lọ jí nínú ilé? Lọ́wọ́ wá tó yín lọ́jọ́ náà. Ẹ rí gbé délé láyọ̀. Ìgbà tẹ́ wá gbé délé.
Èèyàn tí ọ̀gá wa yẹn ta
Ka saya daga ina ne?
Ó dà pé ní ọlọ́pàá nìbàdàn sẹ́ni ló wá pa àmọ̀tá wa.
Kai ɗan ina ne?
Ká bóun ní side Sango.
Kai Ali wa?
Bá tó bẹ́ẹ̀ ni.
Ali Moto. Amadu. Amadu. Ali Amadu. Kai ɗan Niger ne?
Lẹ́yìn.
Kana zama a ina ne a Sango ta? A waje ina ne a Sango?
Tí wọ́n ta.
Under bridge.
Eh?
Sango under bridge.
Sango under bridge. Kana da gida a Sango under bridge?
Èló ló wá pọ̀ yín?
Ina ne wajen naka, gidan naka a Sango?
Araromi.
Eh?
Araromi.
Araromi a Sango. To, kana sayar da motoci?
Wani abokina na ya turo min kuɗi sai mai mota.
Daga ina?
Ẹ tẹ́ ta fún lélẹ̀.
Daga Niger. To.
Shine da na sai mota.
Ṣé Yorùbá lẹni náà?
Na je da ta ce an kama ta a Ibadan.
Ok, mọ́lá.
Ka siya mota rana. Wanda irin mota ne ka siya?
Ìgbà tí wọ́n sọ fún yín pé ní tẹ́ fẹ́ lọ ṣe nìyẹn, kí báwo ló ṣe rí lára?
Nawa ka siya?
Miliyan 2.
Miliyan 2?
Ọlọ́run ṣàánú.
Toyota Corolla.
Nàìjíríà náà ni àánú kan.
Wa ne mota ana sayar da nawa ne aka siya?
Ai second hand ne.
Ọlọ́run ṣàánú wa ni.
Ṣé ẹ ní family, ẹ níyàwó, ẹ lọ́mọ?
Second hand. An yi amfani da shi. Eh?
So iṣẹ́ barber ni wọ́n ń ṣe normally? Ìwọ ńkọ́? Tiler.
Ka sayar ma moto?
So ìgbà wo lẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣe tẹ́ ní
Ina ka samu moto?
Wanda suka sayar man ne.
Wai, kai ka sayar ma Sani moto?
Last 2 months yẹn náà ló introduce.
Kai yana magana. Kai.
Mélòó lẹ ti lọ kán tó mú yín?
Ba su da Hausa.
Kai lẹ ta mọ́tò fún wọn gbẹ̀ni? Eh? Ibo lẹ ti rí mọ́tò yẹn?
Mọ́tò méjì lẹ ti
Pápá, side Pápá láti.
Eh?
Èló ló dẹ̀ ti kàn yín yàtọ̀ sí 150?
Pápá lẹ ti gbà. Ta lẹ gbà lọ́wọ́ ẹ̀?
Ẹlẹ́kejì 100,000.
Àwọn ẹni tá a jí gbé lọ́dọ̀ wọn ti Wọ́n ti gbà tán múlẹ̀ Ìbàdàn, wọ́n ti dé, wọ́n ti gbà
Eh?
Báyìí Wọ́n ti gbà báyìí.
wọn padà.
Ṣé ẹni tẹ gbà lọ́wọ́ ẹ̀, kí lẹ ṣe fún kẹ́ tó gbà lọ́wọ́ ẹ̀?
Wọ́n ṣe ní sọ̀rọ̀ sọ.
Eh? Báwo lẹ ṣe gbà lọ́wọ́ ẹ̀?
Wọ́n lọ bá wọn Wọ́n lọ bá wọn lé.
Eh? Lóru?
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ kó lọ síbẹ̀?
Àdá la kó lọ.
Àdá àti ìbọn?
Ọ̀gá wa yẹn ló gbé ìbọn.
Eh?
Ọ̀gá wa yẹn ló gbé ìbọn dání, bẹ́ẹ̀ ni.
Ọ̀gá yẹn ló gbé ìbọn dání. Ok. Ẹ gba mọ́tò yẹn. Níbo lẹ ti gbà?
Side Pápá la ti gbà.
Pápá lẹ ti gbà. Ok. To yanzu ka fara siya irin wannan mota? Ka taɓa siya irin wannan mota?
Ban taɓa siya ba, wani ne ya turo mini kuɗi ya ce sai mishi kawai.
To ke inda aka ce ka sayar musu mota, kai baka san inda aka sayar da mota ba?
No, misali kamar kana da aboki, na san ka shekara wajen 5 ko 6, ka ce abokin ka yana da matsalar kuɗi, zai sayi mota. Na je na abun nan, na je na ce ba damuwa, ana da aboki na, ba zan kira.
Armed robber ni wọ́n. Receiver lélẹ̀, eléyìí ló máa gbé fẹ́lẹ̀.
Cewa ina suka samu mota?
Eléyìí ló máa ń gbé cross lọ sí
Wannan shine ya ce abokin shi ne zai sai dawa. Shine
Ẹ Hausa lélẹ̀ náà.
Kai aikin me kake yi?
Gbà lọ́wọ́ mẹ́ta. Irọ́.
Eh?
Ni ina sayar magani ne.
Magani? Ina ka san wanda suka sayar muku mota?
Wallahi ni ɗaya rana sau ɗaya ne wasu da sun zo nan sun saya wani magani hannu na maganin ƙarfin maza. Wannan rana suka ce suna da wani abu.
Daga nan ka san su?
Wanda za su sayar.
Daga nan ka san su?
Daga nan ne suka ce suna da wanda za su sayar.
To kai yanzu me zaka ce wa mutanen da suke siya irin wannan harka, suka yi wannan harka?
Wannan harka bai da amfani tunda ni dai wannan harka bai da amfani. Ni dai gani na saya.
To ka shiga wahala.
Kuma an amshi motar, kuma ba ni da kuɗi na, kuma ga wahala.
Bíbélì ló sọ bí
Sunanka?
Ibo lẹ ti wá rí Bíbélì?
Ó rà, ó gbé fẹ́lẹ̀.
Ṣé lórí ìrìn ni ẹ ti gba mọ́tò yẹn àbí wọ́n gbé lẹ̀ nínú ilé? Lọ́wọ́ wá tó yín lọ́jọ́ náà. Ẹ rí gbé délé láyọ̀. Ìgbà tẹ́ wá gbé délé.
Èèyàn tí ọ̀gá wa yẹn ta fún, ó dà pé ní ọlọ́pàá nìbàdàn sẹ́ni ló wá pa àmọ̀tá wa. Ká bóun ní side Sango. Bá tó bẹ́ẹ̀ nìyẹn.
Amadu, Ali Amadu.
Wọ́n wá mú yín yẹn lẹ́yìn bí oṣù 2 tẹ́ ti ṣe. Èló ni wọ́n ta mọ́tò náà?
Wọ́n tí wọ́n ta bọ̀ tí ọ̀gá sọ pé wọ́n rà lọ́wọ́ 100,000.
800,000. Èló ló wá kàn yín? 150,000. Ìwọ ńkọ́? 100,000. Ìwọ ńkọ́? 100,000. Ta ló tún fẹ́ jẹ́ ní iná wà lára yín? Ẹ̀ ń tẹ̀ta fún lélẹ̀. Ṣé Yorùbá lẹ́nu náà? Ok, mọ́lá làwọn. Ìgbà tó wá sọ fún yín pé ní tẹ́ fẹ́ lọ ṣe nìyẹn, kí báwo ló ṣe rí lára tí yín? Ṣé ẹ ní family, ẹ níyàwó, ẹ lọ́mọ? So iṣẹ́ barber ni wọ́n ń ṣe normally, wọ́n ń kọ́ tiler. So ìgbà wo lẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣe tẹ́ ní olè dé?
Waye kai ka sayar ma Sani moto?
Last 2 months yẹn náà ló introduce.
Kai yana magana kai.
Mélòó lẹ ti lọ kán tó mú yín?
Kai ne ta mọ́tò fún wọn gbẹ ni. Mo lẹ ti rí mọ́tò yẹn?
Mọ́tò méjì lẹ ti gbà. Èló ló dẹ̀ ti kàn yín yàtọ̀ sí 150 tí wọ́n kọ́kọ́ gbà lólógún tó
Ta lẹ gbà lọ́wọ́ ẹ̀?
Ẹlẹ́ẹ̀kejì 100,000.
Alákọ̀ọ́kọ́. Ìgbà wo lẹ ti wá wà nísìn?
Báyìí sáà ti lọ bí 1 month báyìí.
Ṣé n tẹ gbà lọ́wọ́ yẹn, kí lẹ ṣe fún tó gbà lọ́wọ́ ẹ̀?
Iṣẹ́ àbí sọ.
Báwo lẹ ṣe gbà lọ́wọ́ ẹ̀? A mota da kuka je kuka siya wani mota, wai akwai wani Pontiac, wani moto.
Wancan su sun san sun sai da abin su, sun mana sheri.
Eh?
Wance ne su ne sun mai sheri, mu guda muka ni guda na san na saya. Shi ne sun ba su sun.
Kai ya ka san sun mishi sheri?
Eh?
Ya ka san tunda suna harka suna tare.
Ban sani tsakanin Eh, wannan gaskiya ne.
Ya ka ce wai sun musu sheri?
Eh, wannan gaskiya Ni dai guda na saya.
Sun sheri. Eh?
Ni dai guda na saya.
Ba ka da zama da wannan Pontiac Wai wannan Pontiac na ka sayar ma waye ne?
Ban da wani magana Corolla kawai na saya.
Wani fanta?
Wani eh.
Wallahi ka san ni ba abin da ka sana wannan magana saboda ranan sun bani wahala ne, an bani kashi ne ko ya da ko ya ni abin da ke faɗa ban sani ba ne.
Waye?
Ni din.
A ina ne?
A nan nan gauda ne zo ka san da ko ya sun buge ni ko ya da ko ya bayana da adda da itace gaba ɗaya. Abin da magana nake faɗa ni kawai ma ban sani ina faɗa ne.
Sai yanzu ban da wannan Toyota, yanzu akwai wani mota da ka sayar mishi kuma idan?
Shi wa shi Ali?
Shi a shi din.
Shi Ali?
Eh.
A.
Shi kada ka sayar mishi? Ba wai kun jima kuna wannan harka ba?
Wallahi mu jima wani harkar na gidan Qur'ani, na riƙe da gidan Qur'ani.
To.
Amma an ce wai kai Cotonou kake sayarwa.
Wace wai ka shigo da wani mota Cotonou?
Wallahi shi ma ba yana sayarwa ba ne.
Wannan ni ina Lagos, aikin kamfani nake, loading offloading ne nake yi. Ni ban taɓa zuwa Cotonou ba.
Kai gagiyan su an ce wai akwai motan da aka sayar maka ka shigo da shi Cotonou.
Ni ban taɓa zuwa Cotonou a rayuwa na ba, ban taɓa zuwa ba. Guda ne na sai kuma wanda ya siga shi ya gama gaskiya ai ko.
Wai ka taba shigo da mota Cotonou?
Ni wallahi ba ma san hanyar Cotonou, dan Sokoto.
Wannan Pontiac na take?
Ni dan Sokoto ne.
Wannan mota?
Eh?
Pontiac da aka ce wa ina take?
Wannan Fanta wallahi ba na rantse da gidan Qur'ani, inda wannan Fanta na hannu Allah ka karɓi rayuwa na yau.
Shikenan.
Ẹ bẹ̀rẹ̀, kí ló
Ó yá, kí lorúkọ yín?
Ọmọ bo ni? Ọmọ ọdún mélòó ni? Iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Iṣẹ́ ni mo ṣe, iṣẹ́ àwọn tó máa ń parking attendant tó máa ń
Iṣẹ́ onímọ́tò. So kí ló ṣẹlẹ̀?
Boy yẹn, àjọ iṣẹ́ gáràjì. Ó ti ń bẹ̀rẹ̀.
Your phone, please.
Your phone.
Boy wo?
Boy tí
Your phone is obstructing my
Kí lorúkọ ẹ̀?
Monday, Monday lórúkọ ẹ̀. Wọ́n tó yẹ ni pé wọ́n máa ń gbé mọ́tò fún, wọ́n máa ń gbé mọ́tò fún. Èmi ò bá wọn ọdún náà, ó ń ṣiṣẹ́, ó ti máa ń ṣe ní gáràjì wa, àwọn tó máa ń gbé mọ́tò fún bẹ́ẹ̀. Wọ́n máa ń gbé mọ́tò bẹ́ẹ̀, wọ́n máa ń gbé mọ́tò sálọ. Èmi àti ẹ̀ ní sí ìta sá. Máa yẹn John, John kí lórúkọ ọ̀gá yẹn náà? Bábà. Bábà lórúkọ ọ̀gá yẹn, Bábà tó gbé mọ́tò fún. Wọ́n ní tó bá ti gbé mọ́tò fún bẹ́ẹ̀, táwọn tó bá ti gbé mọ́tò fún bẹ́ẹ̀, wọ́n máa gbé mọ́tò, wọ́n máa gbé láti Ìjẹ̀bú-Òde, wọ́n máa gbé lọ sí Abakaliki, Enugu, wọ́n máa park mọ́tò yẹn sí ilẹ̀ ilẹ̀, wọ́n máa park ẹ̀ lẹ̀. Tí mọ́tò yẹn bá ti wà, tó bá ti wà, tó bá ti lo mọ́tò yẹn ní, tó bá ti wù ṣá, tó ti yé bẹ́ẹ̀, tó bá ti lo mọ́tò yẹn, tó bá ti wù bẹ́ẹ̀, wọ́n máa gbé mọ́tò yẹn lẹ̀ sí ibẹ̀ yẹn. Máa yẹn ṣáà sọ fún àwọn boys pé kó bá wọn wá boy Monday yẹn, pé torí tó bá ti wá sí garage, ó máa ń dodge ara ẹ̀, ó máa ń dodge. Tó bá ti gbé mọ́tò yẹn, tó bá máa yẹn fúnra rẹ̀, máa John bàbá yẹn fúnra rẹ̀ lọ fi owó gbé mọ́tò yẹn ní Enugu. Tó bá ti gbé mọ́tò bẹ́ẹ̀, ó máa park ẹ̀ sílẹ̀, ó máa sá lọ. Èmi ò dẹ̀ mọ nǹkan tí ó ṣáà sọ fún wọn ṣá pé wọ́n bá wọn get ẹ̀, kó máa fún wọn lówó.
Ṣé wà náà?
Ṣé ẹ gbowó àbẹ̀?
Èmi ò bá wọn gba owó mi tẹ́ fọwọ́ mi kan gan ilé mo sùn sílé gan nílé gan yẹn.
So kí ló wá ṣẹlẹ̀?
Mo sùn jẹ́ mo sùn léṣà ni àwọn àdúgbò sọ pé àwọn ti ń jà ní páàkì o, pé kìnìún mẹ́rin kọ́ bí 6:30 6, 7:30 ṣá. Mo try láti dìde iṣẹ́ tó rárá mi ò yá torí iṣẹ́ tó ń ṣe, one week rest, one week off. Iṣẹ́ tó ń ṣe, ọ̀sẹ̀ kan máa fi ṣiṣẹ́, ọ̀sẹ̀ kan máa fi relax.
Kí ni pàtó tí wọ́n fi mú yín mọ́ wọn nígbà tẹ́lẹ̀ ẹ̀?
Pàtó tó fi mú wa mọ́ wọn ni pé wọ́n ní pé àwọn pé ilé wa ni bọ́ yẹn kú sí, kò dẹ̀ kú sí ilé wa torí
Ṣé ilé yín ni wọ́n kú sí àbí
ilé wa kó ló kú sí. Ilé wa wọ́n, ilé wa ìgbà tí wọ́n ti nà lọ́wọ́, ìgbà tí wọ́n ti nà lọ́wọ́ yẹn náà gbé wá sílé wa.
Sẹ́yìn náà bá wọn lù àbẹ́ bá wọn?
Mi bá wọn fọ́ mi kan rárá, mi bá wọn fọ́ mi kan rárá nílé wa, àbúrò mi lè mi bá wọn
Nígbà tó gbé wá sílé yín, sẹ́yìn gbé àkíyèsí ọlọ́pàá sí incident?
Máa pe àkíyèsí ọlọ́pàá kankan rárá, mi bá wọn fọ́ mi kan rárá.
Òun ò sòótọ́.
Ṣé wọ́n rí nígbà tí wọ́n ti pa àbí òun rí?
Mi ò rí náà tó ìgbà tí ó kú sílé yẹn, èmi ti jáde lọ sí gáràjì láàárọ̀ ọjọ́ Monday yẹn.
Ilé yín ló kú sí?
Ìgbà tó ló kú yẹn, èmi ti jáde sẹ́ẹ̀ nídàájí.
Níbo nílé yín tó kú sí yẹn? Kí ni àdírẹ́sì lẹ́yìn tó kú sí?
Express ní Fari Express ní Ìjẹ̀bú ẹ̀ ní Ìjẹ̀bú, Fari Express, Ìjẹ̀bú.
Fari Express.
Yes, Ìjẹ̀bú Òde, Ṣàgárí Express. Èmi ò mọ̀gbà tí wọ́n gbé délé sẹ́ẹ̀, èmi sùn lọ́wọ́ ni, èmi sùn lọ́wọ́ ni.
So kí ló wá ṣe nígbà tí wàá rí tó jí tó rí pé nǹkan ìṣẹ̀lẹ̀, kí ló ṣe?
Nígbà tí mo jí tí mo bá ń bẹ, mi ò fọ́ mi kàn mọ́ kọ́. Ìgbà tó ti gbé wáyé, kí mo fẹ́ ṣe? Mi ò sí òun mo fẹ́ ṣe.
Kí lórúkọ lẹ́ẹ̀kan sí?
Orúkọ mi ni Kúnlé.
Kúnlé kí ni?
Òun ló sọ. Gbọ́, kí ló sọ?
Ó ṣàlàyé situation.
He explained everything.
Nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀.
Ní àwọn yẹn.
Bàbá Ògúnṣọlá tó mi sìn. Chairman ní Abakaliki Park, Abakaliki Park, Eastern Park, Park. Ó sọ pé òun wá driver òun, ó gbé òun gbé mọ́tò, ó load láti Ìjẹ̀bú-Òde lọ sí Abakaliki for one month and 2 weeks. Pé kò dẹ̀ gbé mọ́tò padà wá. Kó wá fi mọ́tò fi kọ́kọ́ lẹ̀ sínú pigeon hole, ó wá filẹ̀ sí God is Good Park ní Asaba. Wọ́n ṣàlọ́ retrieve mọ́tò àwọn àgbẹ̀ wa pé tá bá ti rí o, ká jẹ́ kó òun mọ̀, and that was it. So treasurer àwọn náà ní association wọn náà, àjọ wa lọ, àdẹ rí àdẹ padà sí park, àrí o chairman, and that was it. Ibẹ̀ ni mo kàn wà nírọ̀lẹ́, àbí it was about bẹ́ẹ̀ past 10 lálẹ́ ní treasurer yẹn kọ́ dẹ̀ padà wá bá mi pé àkó má dọ̀la o, kí má sọ pé à bí àmọ̀ yìí wá Monday gbóhùn ti rí fún ara òun, and that was it. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń lù, but èèyàn kan wà láàrin wọn bẹ́ẹ̀ tó yẹ pé bí ẹ̀gbọ́n mi ló ṣe jẹ́ ṣẹ́gẹ́ta.
Wọ́n lu ta ni?
Wọ́n lu bọ̀bọ̀ Monday Jonah, bọ̀bọ̀ driver yẹn. Wọ́n ti wá rí bàtọ́ máa gbé wá sí park and they were beating him.
Wọ́n lù níbo lọ́tì?
Wọ́n lù ní garage yẹn, ní park yẹn.
Ìgbà tí wọ́n lù wà bẹ́ẹ̀?
Mo wà ń bẹ̀ ìgbà tó ń lù. Gbà wọ́n dẹ̀ lù tán.
Ipa wo ni wọ́n kó ńgbà tó ń
Mi ò fọwọ́ mi kàn, mi ò kópa ọ̀kan bẹ̀. So ẹ̀gbọ́n mi wá sọ pé à kọ́ má fọwọ́ kan o, pé kọ́ má fọwọ́ kan, ẹ̀gbọ́n bíi ará àdúgbò náà pé kọ́ má fọwọ́ kan, pé tó bá ti di ọ̀la, pé òun máa make sure pé tó bá ti di ọ̀la, òun máa gbé wá padà wá sí park láti jẹ́ kí chairman rí pé òun ò sọ̀rọ̀ kan fún mi, pé òun ti lọ dúró fún twice, ₦14 million fún bus, bla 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 bla. Báwo dẹ̀ máa ṣe lọ́jọ́ pé à 3P méjì ká máa lọ́lé because one week on, one week off ló máa fi ń ṣiṣẹ́. One week on ẹ̀, ó máa wà lọ́dọ̀ mi because ó máa jí jáde láàárọ̀, alẹ́ ó máa lè fi ṣe after. Wọ́n dẹ̀ máa gbé wá sọ́dọ̀ mi nígbà tó ti nà tán, and he was still alive. Gbogbo àdẹ́jọ́ lọ sùn. In the morning, gbàtọ́ máa gbé bọ́ta, I don't know, I was still on bed. Ìyẹn bọ̀bọ̀ agbájé yẹn, ṣé wọn agbájé tó sá, ó máa ń wà lọ́dọ̀ mi. Ìyẹn bọ̀bọ̀, no, bọ̀bọ̀ agbájé yẹn tó jẹ́ bí òun náà ṣiṣẹ́ ń gáràjì.
Ẹ ṣe bí Monday náà gbé wá sílé ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló dé tó fi jẹ́ lé ẹ̀ náà gbé Monday wá sílé ẹ̀?
Ẹni tó gbé wá sílé mi, ó máa ń wà lọ́dọ̀, ó máa ń sùn sọ́dọ̀ mi ní one week on ẹ̀.
So kí ni wọ́n ṣe nígbà tó gbá lé ẹ?
Mi ò ṣe anything.
Wọ́n gbà sílé?
Yes sir, because ọ̀dọ̀ mi ló máa ń sùn.
Ilé ẹ̀ ló wá dákẹ́ ló dákẹ́?
Kò dákẹ́ síbẹ̀. Àárọ̀ ọjọ́ kejì, I was not feeling fine. Èmi wà lórí bed. Tó bá ti di bí i 4:35, wọ́n máa ti jí bọ́ta lọ sí garage.
Kí ni condition ẹ̀ nígbà tó gbé délé?
He was still breathing, he was still talking. Ó kàn sọ pé à wọ́n jọ pé òun máa arrange owó, bóyá owó tó ọgbọ́n náà bí 170,000.
Lílù tó lù, kí ni ipò tó wà? Àmì wo ló wà lára ẹ̀? Àpá wà lára ẹ̀ àbí òsì? Ara ẹ̀ ṣẹ̀jẹ̀ àbí òṣẹ̀jẹ̀?
Kò ṣẹ̀jẹ̀, ara ẹ̀ ò ṣẹ̀jẹ̀. I will take note, but he was still talking. They were both talking. Wọ́n jọ ń sọ̀rọ̀ ni pé alpha báwo lè máa sanwó owó táwọn lọ fi gbé mọ́tò padà wá, bla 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 bla.
Ẹ̀gbọ́n yín tó máa ń dúró sọ́dọ̀ yín yẹn?
Bẹ́ẹ̀ni, wọn ò tí ì rí, torí ẹ̀ làwọn fi wà ní wọ́n dẹ̀ pé tó bá ti rí pé máa ṣí wálẹ̀.
Ṣé ọmọ ẹgbẹ́ òkùnkùn ní àbí bẹ́ẹ̀ kọ́?
Mi ò ń ṣe ọmọ ẹgbẹ́ òkùnkùn, but agbájé yẹn ń ṣẹgbẹ́ òkùnkùn.
Ẹgbẹ́ wo ni Agbájé wà?
Ẹgbẹ́ wo lẹ̀yin wà?
Èmi ò ṣẹgbẹ́ òun, bí àwọn Black Axe àbí àwọn ló ń ṣe.
Àmì wo ni tẹ́ ẹ yà sí apá yín?
Microphone. Olórin ni.
Orin kí ló ń kọ?
Lẹ máa ń kọ?
Wọ́n á kọ hip hop.
Kọ kí hip hop kan tó kọ.
Mi ò sí ní mood láti kọrin báyìí.
Ṣàgámù.
Kí ló gbé ẹ dé?
Ọmọ ọdún mélòó ni yín? Nígbọ́ 25. Kí ló gbé yín dé báyìí?
Bọ̀bọ́ kan ló help mi lọ́nà pẹ̀lú ọ̀kadà. So ibi tá a ti ń lọ, èmi fẹ́ lọ ra nǹkan tí máa jẹ. So ibi tó ti rí mi lọ́nà, tó ti dúró pé dúdú pé ó mọ̀ mí ní bank, tí bá fẹ́ lọ yọ owó bank, máa rí ń bẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So ó máa ní ká fún un lówó àwọn ọmọ ọ̀tá yẹn. So ó máa ní kí n fún un lówó. So tó bá lọ mi gbà mí, tó bá jẹ́ owó tí mo lọ yọ, owó tí mo lè fún un, máa fún un gbà mí. Ọjọ́ tí ó bá sì máa ní kó sì. So ọjọ́ yẹn, ó kọ̀ rí mi, ó wá fẹ́ tún béèrè owó, ó béèrè owó lọ́wọ́ mi. Mo ṣáà pé dúró sí mi lẹ́kọ̀ọ́ tí máa rí, mo ṣáà, ó ti pẹ́, ó ti pẹ́ gan tí mo ti rí. Ọjọ́ yẹn ni mo tún rí, ó ti pẹ́ gan tí mo ti rí. So ó ṣáà ní kí n fún un lówó, mo ní kò sí owó lọ́wọ́ mi, pé mo kọ̀ wá, pé òun náà ṣáà mọ̀ bí everything ṣe rí.
Iṣẹ́ wo lẹ̀yin ń ṣe?
Ṣé artist lèmi ṣe.
Artist olórin àbí oníjó?
Àwọn tó máa ń ṣe aṣọ, vest, ṣe.
Báwo ni artist tí yín ń lò gan?
Ẹ bọ̀bọ́ yẹn, òun ló ní ibi tó ó ti dúró pé kí n fún òun lówó. Tèmi ní mi ò lówó, so èmi lọ sábò. Òun lọ ibì kan lábẹ́ mi mọ̀ tó ó wá sọ fún mi pé bí èmi ti wọ́kadà mi ò rọ́kadà pé ó bá mi lójú títì. Ó wá sọ fún mi pé mo lọ, mo wá ní mo fẹ́ ra oúnjẹ sábò. Ó wá ní kí n pé kí wọ́n bá mi fẹ́ ra nǹkan ní àbúrò agbábúrà lòun lọ. So ibi tá a ti ń lọ, ọ̀nà tá a ti ń lọ ló ti rí búrẹ́dì. Ó wá lóun fẹ́ ra búrẹ́dì. Búrẹ́dì tó lóun fẹ́ rà yẹn ṣá, ó wá ní kọ́lọ́kadà dúró. Ó yẹ ní kọ́lọ́kadà dúró. So kọ́lọ́kadà yẹn park, ó bọ́lẹ̀. Ó wá ní kí bá òun gbé báàgì dání. Ó yẹ gbé báàgì yẹn fún un. Ó wọ ibi tó ti fẹ́ ra búrẹ́dì. Wọn ò gba transfer lọ́wọ́ ẹ̀, ó bọ́ta padà. Bí èmi ṣe ń bọ̀, èmi kọ́ jókòó sórí ọ̀kadà. Mo ṣe dé, ó kọ́ jókòó sórí ọ̀kadà. Ó wá jẹ́ kí n mọ̀ pé wọ́n gba transfer lọ́wọ́ òun. Mo ṣáà ní pé ọlọ́kadà máa lọ. Ibi tí ọlọ́kadà ti ń lọ láti dé Sábò. Ó kù díẹ̀ táyé èmi máa dé ibi tí èmi ti bọ́lẹ̀. Ra oúnjẹ tí mo máa rà, tóun dẹ̀ máa lọ tiẹ̀. But ibi tóun ti jókòó sórí ọ̀kadà, èmi ò dá báàgì padà, but èmi kàn gbé dání pé tí èmi bá ti fẹ́ bọ́lẹ̀, èmi máa dá padà fún un. So bí ta ti ń lọ, tí èmi ti fẹ́ dé ibi tí èmi máa ti bọ́lẹ̀, ọ̀rọ̀ ọlọ́pàá lọ́ọ̀kan. Wọ́n ní à, tí ẹ lélẹ́yìí lálẹ́ yìí, pé ọlọ́pàá ó tiẹ̀ dúró sí ibí báyìí. Ṣá bó èmi ṣe máa sọ yẹn, tó máa gbójú sókè wo ọlọ́pàá, ó kọ́ fò bọ́lẹ̀ lórí ọ̀kadà ni. Èmi wá wò pé kí ló ṣe eléyìí tó ń fò bọ́lẹ̀. Ọlọ́kadà yẹn gan wá surprise pé kí ló dé tó fò bọ́lẹ̀ báyìí. Ọlọ́kadà yẹn wá dúró. Èmi wá sọ fún ọlọ́kadà pé kó má bínú. Ó wá ní owó ńkọ́, mo ní kó má worry, èmi máa fún un ní pé kó máa gbé.
Kọ́lọ́kadà yẹn máa gbé wọ sálọ àbí?
Pé as in pé bọ̀bọ́ yẹn ṣe sá bọ́lẹ̀, ọlọ́kadà yẹn náà wá park pẹ̀lú ọmọ. Ẹ mọ̀ pé dúdú pé òun gangan ló gbé, ó dẹ̀ pé ẹni tó ń gbé.
Ẹ ṣe sùúrù o. Ẹ ní bọ́lọ́pàá ṣe dé. Bẹ́ẹ̀ ṣe rí ọlọ́pàá ní èkejì yín tó bẹ́lẹ̀ tó sá lọ.
Bẹ́lẹ̀.
Ok.
Ibi tó ti bẹ́lẹ̀ lọ́lọ́kadà ti dúró. Ibi tó ti bẹ́lẹ̀ lọ́lọ́kadà ti dúró. Ọlọ́kadà tó wá dúró, èmi wá sọ fún pé kó má dúró, kó máa lọ títí ẹ̀. So àgbà àwọn ọlọ́pàá yẹn, la máa gbà níbẹ̀ ló ti máa gbé lọ.
Ẹ dẹ̀ sure pé kì í ṣe kò sí irọ́ ní gbogbo ohun tẹ́ ẹ sọ yìí?
Kò tí ì parí ẹ̀, kó máa sọ̀rọ̀ lọ.
Ó yẹ máa sọ̀rọ̀ yín lọ.
Bí a ṣe wá dé àárín àwọn ọlọ́pàá, mo ti bọ́lẹ̀ tó ti sá lọ. Pé èmi ò mọ̀ pé ìbọn ló wà ní báàgì tí mo bá gbé dání, tí bá mọ̀ èmi náà ní dé ibi tí àwọn ọlọ́pàá wà. But èmi ní kọ́lọ́kadà máa lọ, bọ́lọ́kadà yẹn dé àárín àwọn ọlọ́pàá, wọ́n ní kó park. Èmi ṣáà sọ pé kó dúró, kó ṣáà fún bọ́ ní máa park. So báyìí máa park, wọ́n ní kí ló wà lọ́wọ́ mi, kí ló wà lápò mi. Mo ní kò sí nǹkan lápò mi ju fóònù ọwọ́ mi lọ àti báàgì bọ̀bọ́ tó bẹ́ bọ́lẹ̀, torí àwọn ọlọ́pàá yẹn náà rí bẹ́ bọ́lẹ̀. So wọ́n á ní pẹ̀lú báàgì bọ̀bọ́ tó bẹ́ bọ́lẹ̀, wọ́n á ní kí ló wà ní báàgì, mo ní mo mọ̀, ṣùgbọ́n báàgì náà eléyìí. Wọ́n dẹ̀ gbà, wọ́n dẹ̀ bọ́ ṣí, wọ́n bá ìbọn bẹ́ẹ̀. Ìgbà tó máa ṣí tó bá ìbọn, èmi gan ṣẹ̀ wá mọ̀ nǹkan tí mo yẹ sá bọ́lẹ̀ lórí ọ̀kadà. Pé so nǹkan tí bọ̀bọ́ yìí sá lọ leléyìí.
Bọ̀bọ̀ kan tí o ti ń yìnbọn tẹ́lẹ̀. Ìbọn ló kọ̀ kí ìbọn sì.
Bọ̀ ìwọ mọ bọ̀bọ́ yẹn rí náà?
Bọ̀bọ́ yẹn bí tí mo ti mọ̀ báńkì, tá bá lọ yọ owó Ṣàgámù, Boys máa ń wà bí.
Ẹ mọ́ra dáadáa bí pàdé.
Bí kó béèrè owó lọ́wọ́ mi, ọmọ ta yẹn.
Bọ̀ ṣó possible kẹ́ má gba, ṣó possible kẹ́ má mọ̀yàn dáadáa rí kẹ́ gba nǹkan lọ́wọ́
Kẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀.
No, ó help mi due to
Ó ti sú ẹ̀. Ní ìsìn tọ́wọ́ ìjọba ti tẹ̀yìn sí, kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín?
Máa ṣọ́ra fún ìjọba, máa ṣọ́ra fún.
Kí lorúkọ lẹ́ẹ̀kan sí? Táíwò kí ni? Ọmọ olúbo? Ọmọ Ṣàgámù.
Nǹkan tó fà á tẹ́mi sọ.
Ṣé wọ́n ṣe yahoo?
Sí àròbù.
Sókè sókè, yahoo ni ẹ.
Sí àròbù.
Cultist ni ẹ. Cultist ni ẹ. Ó mọ̀ pé bọ́n wà nù ẹ̀.
Mo ti bá mọ̀ pé bọ́n máa bẹ̀ bóun ṣe bọ́lẹ̀.
Báàgì wo ni ìbọn wà nù ẹ̀? Ṣé báàgì tó wà mẹ́rin?
Èmi náà máa bọ́lẹ̀ bọ̀.
Kí ló tó ṣe gbé báàgì fún wọ?
Ẹ ó fẹ́ ra nǹkan, so wá ní kí n gba báàgì kí n bá òun gbé dání.
Wo dẹ̀ fọwọ́ check báàgì?
Mi ì check ẹ̀.
So possible.
Mi ì check alẹ́ mi ì check báàgì tí
Lẹ́yìn ìbọn yẹn, kí ló tún wà ń bẹ̀?
Kíní red, kíní ọ̀tá ẹ̀ wà.
Cartridge.
Kọ́ wà ní báàgì sí So boy Boy.
Mú ìbọn yìí dání. Ṣé kò sọ kánú ẹ̀?
Ẹ fọ ta yẹn náà sí lọ́wọ́ kó mu dání. Ẹ fún níbọn, ẹ fọ ta sí lọ́wọ́.
So báàgì tó máa check.
Sókè, wait, wait. Ẹ fún níbọn kó mọ́ta náà dání. Náà sókè.
Gbé sókè dáadáa jàre.
No, má fọwọ́ bò lẹ́nu. Gbébọn kúrò, gbọ́wọ́ kúrò ẹ̀hẹ́n.
Fọwọ́ bò lẹ́nu. Ó yá.
Gbọ́wọ́ wálẹ̀ díẹ̀. Gbébọn yẹn sókè.
Gbé sókè.
Ó yá, gbọ́wọ́ ilé ilé kúrò lẹ́nu.
Gbọ́wọ́ Gbọ́wọ́ ilé kúrò.
Ọ̀tá ńkọ́? Ọ̀tá ńkọ́?
Ṣe kó close. Ṣe kí ni yẹn kó close.
Sún sókè, sún sókè.
Tẹ kí ni yẹn yá, tẹ tẹ.
Cock ẹ̀.
No, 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 tẹ gígùn yẹn.
Ó sáà níbẹ̀ ṣe ń ṣe náà.
Mo níbẹ̀ máa ń ṣe.
Ó yá, ẹ jẹ́ kó wá. Ilẹ̀ bẹ́ẹ̀. Ó yá, mú sọ́wọ́, mú sọ́wọ́. Mú ọwọ́ ilé kúrò lẹ́nu. Mú ọwọ́ ilé kúrò lẹ́nu. Gbé dáadáa, bí kò fẹ́ shoot.
Ó yá, gbé sókè díẹ̀. Gbé sókè díẹ̀, ẹ̀hẹ́n. Ọ̀tá mélòó ló wà nù ẹ̀?
Ẹyọ kan náà ni.
Tó wà lọ́wọ́ ẹ nígbà tó fi mú ẹ.
Ló wà ní báàgì yẹn.
Mélòó?
Ẹyọ kan náà ló wà ní báàgì yẹn. So báàgì kan ní àwọn fẹ́
Má worry, má worry. Kí ló gbé ẹ débí báyìí?
Which one were you arrested?
Ọmọ ọdún mélòó ni ẹ́?
Is it the third one you were arrested?
Ṣàlàyé bóyá ṣẹlẹ̀.
So what happened to your leg?
Ìwọ àti ta ni ẹ jọ ń fẹ́ra?
Ó ní ẹ̀rí.
Ẹ jọ ń fẹ́ra àbí? Ok, ó wí nínú abẹ́ tó fi rape ẹ ni.
Ó wá bá mi ni.
Ó wá bẹ́ ń lé fúnra rẹ̀. Ó fara rẹ̀ wá bẹ́ ń lé. Báwo ló ṣe fẹ́ ṣàlàyé bóyá wá bẹ́ ń lé?
Okay, you went for operation. You went for operation.
Ó ìbájọ́ fẹ́ra, ó máa ń gbowó lọ́wọ́.
Ṣàlàyé bóyá wá bá ẹ ń lé.
Ṣé wá bá mi ni, mo fún nọ́mbà mi ni. Mo fún nọ́mbà mi, kò sí fóònù lọ́wọ́ lọ́jọ́ yẹn. Wá dá ẹ̀. Wá ní màá rí nọ́mbà mi lórí fóònù. Mo mọ̀ pé tó máa ń pa fún tẹ́lẹ̀, mo believe. Àti bí máa délé, mo wá rí nọ́mbà lóòótọ́. Mo wá gba ọ̀nà kí nọ́mbà mọ̀ ìdílé, mo wá dá ẹ̀. Mo wá gbé wá ní switch off. Wá díjọ́ kejì. Àwọn ìpàdé ló mọ̀ sọ. So ìgbà tó wá díjọ́ kejì, mo wá pè nọ́mbà ẹ̀ wá lọ. Wọ́n náà fà báwo ní báwo náà tẹ̀ ó ní fine kíní kan. Yíyá ni mo ní bo ló wà, ó ní wà lọ́dọ̀ ọ̀rẹ́ òun kan. Pé wọ́n á
Má fọ̀rọ̀ gùn, báwo ló ṣe wá bẹ́ ń lé? Ṣókí.
Bóyá wá bá mi nínú mo ṣàlàyé yẹn.
Máa ṣàlàyé kíákíá.
So, wọ́n ó ní bo lèmi wà, wọ́n ní pé mo wà nílé. Nígbà wo ló máa ṣe tán? Nígbà wo ló máa ṣe tán láti wá bá mi? Àjọsọ lánàá pé màá wá, ó ló máa sọ́dọ̀ mi. Ìgbà tó wáyé wá ní kó máa wé tó bá ti di kọ́ bí 10. Wọ́n á pè é, ó ló fẹ́ lọ, tó bá ti kó máa fẹ́ lọ wẹ̀, tó bá ti wẹ̀ ló ń bọ̀. Ó ní side ibo ni? Mo ní Ṣóyẹmí Street, number 23, Túnráyè.
Ṣé bẹ́ẹ̀ ló ń gbé ni?
Ibẹ̀ lèmi ń gbé, ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi.
Ìgbà tó kọ́kọ́ tó máa ṣe wá sọ́dọ̀ ẹ̀ nìyẹn.
Bàbá tó máa ṣe wá sọ́dọ̀ mi.
Ọ̀yá, máa ṣàlàyé sọ.
Wọ́n máa yé báyìí. So, àti mo wá lọ fún mi yá, ọlá pé kó má bàa, ọlá pé kó má bàa, mo kó sówó lọ́wọ́ mi, mọ̀ èyí tí mo fi fún lówó tẹ́lẹ̀, wọ́n lọ fún mi yá 1K. So, ṣé bí a bá dé àpò mi náírà, kójú má tì mí. Wọ́n máa fún mi yá 1K, wọ́n wá tún pè mí, wọ́n á ní kí n sáré yá fún ìwé lẹ́nu pé wọ́n wá mi, wọ́n wá mi bọ̀ ni. Wọ́n á ní àwọn tó ti fún.
Ta ló ní kó yá ń fò?
Mo fi fóònù mi yáwó.
Lọ́wọ́ ta ni?
Lọ́wọ́ ọmọ ọ̀rọ̀ mi kan.
Èló ló yá?
1K. Ìyẹn wá ní mo ti fún ìyàwó kí má máa disturb òun, tí bá wọn gbọ́ padà kí n gba fóònù mi. Mo wá ní kó bá mi láṣẹ pé ọmọ kan wá mi bọ̀ ní kò sówó lọ́wọ́ mi. So, bóyá yá mi Mo máa pọ̀ ẹ́ ó lè ti wà bẹ́ẹ̀ pé ibùdó òun pa òun, wọn sáré lọ. Mo máa délé ní ojú ẹ̀ ṣe mọ́ kúrè àwọn oníbẹ̀rẹ̀ ní látàárọ̀ mo yà má bínú. Mo wà lọ́dọ̀ mi kan lè ní àgbẹ̀ tẹ̀lé mi lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n bá ẹjọ́ wọ yàrá ẹ̀gbọ́n mi nìyẹn.
Ọjọ́ wo ni wọ́n
Ṣáàjọ wà nílé ó ní àfà ṣáàjọ ń sọ̀rọ̀, mo ní kí ló máa mú.
Kí ni wọ́n pè fún? Kí ni wọ́n pè fún pé wàá ṣe tó fún wa bẹ́ẹ̀?
Èmi ò lè pè fún mi sọ fún pé kó alákòóbó tí wọ́n sọ tẹ́lẹ̀ bójú ẹ̀ ló máa kí mi lé.
Kí ló ní kó wá ṣe? Kí ló sọ fún un? Ó ní kó wá kí ẹ ńlé ló pè fún àbí? Kí ló wá ṣe nígbà tẹ́ wọlé?
So ìgbà tá a wọlé, mo ṣàfọwọ́ ń jà lára, mo fọwọ́ ń jà, mo ní kí ló máa mú, ló máa mú mineral, mo ṣàrà fún un. Àjọ bẹ́ẹ̀ sọ mi káyé.
Kí ló ń ṣe tó fi ní kó wá kí ẹ? Kí ló ń ṣe ńlé tó fi ní kó wá kí ẹ ńlé?
Girlfriend mi ni.
Ó ti gbà fún ẹ.
Ọmọ ẹni tẹ́pẹ́ girlfriend yìí wàá tó ọmọ ọdún mélòó?
24 years.
24 years.
Èyí wọ́n ń kọ́ ọ̀tọ́mọdé.
27 years.
Iṣẹ́ wo ló ń ṣe?
Iṣẹ́ plumber lè máa ṣe.
Iṣẹ́ wo ló ń ṣe?
Hairdresser ló ń ṣe.
Ẹ máa sọ̀rọ̀ ẹ lọ.
So bó ṣàṣe wá pé dédé ẹ̀.
Báwo ló ṣe wá rí pẹ̀?
Sọ̀rọ̀ ẹ pé wọlé náà, àjọ ń fẹ́ra bá ẹjọ́ àjọ ń sọ̀rọ̀, àjọ ń sọ̀rọ̀, àjọ ń sọ̀rọ̀.
Irú ọ̀rọ̀ wo lẹ́jọ́ ń sọ?
Ọ̀rọ̀ bí ìfẹ́ náà ni pé ìka.
Báwo ló ṣe wá rí pẹ̀?
Gbogbo lọ́wọ́ mi ò ṣó láìkì mi jẹ́ kí n mọ̀ sí nìkan. Ó ṣàníyà káyọ̀dé sẹ́wọ̀n yẹn ti lọ ní nǹkan tẹ́ torí ẹ̀ pè mí pé ṣáà pé à bẹ́ẹ̀ kó ti yẹ nà má parọ́ fún mi kò bẹ́ẹ̀ má yìí báyìí lọ ní pé ṣáà ṣe báyìí ṣe báyìí.
Ó ń ṣe báwo? Ṣàlàyé nǹkan tó ń ṣe.
Ó ṣe sán máa.
Ó gbà ẹ̀hẹ́n.
So mo á bẹ́ẹ̀ bá àtẹ̀mọ́ra yára rárá bẹ́ẹ̀. Ṣáàjọ Bẹ́ẹ̀ ṣàgbèrè tí sórí bẹ́ẹ̀.
Ẹ́? Àdá tó mú ń kọ́ ìbò ṣe rádà. Ẹgbẹ́ agbọ́pọ̀ wà ní ẹgbẹ́ òkùnkùn, ẹgbẹ́ wo ló wà?
Ẹgbẹ́ tèmi ṣe mo parọ́ ẹyẹ.
Ẹgbẹ́ wo ló ń ṣe? Ìgbà wo ló jọ ẹ̀yẹ? Ọ̀rẹ́ tí ẹ lọ síbẹ̀ òjọ́ yẹn ó yẹ sára wọn.
Mo sá gbà tó yá mo padà sí ìlú wọn.
Ìbára wọn ni wọ́n náà mọ̀ ń sọ.
Ẹ ọlá pé nítorí tó máa kọ́ mú mi lọ tó ṣiṣẹ́ mi èmi á sọ pé àìpé mi ti jẹ ilé ní.
Iṣẹ́ wo náà ṣe?
Mo látọkàn.
Báwo ló ṣe wá mú ẹ?
Ẹ ṣe báwo ló ṣe wá mú yín?
Báwo ló ṣe wá mú yín?
Ẹ ọmọ yẹn ní pé òun máa fóbìnrin wọn mi, pé òun máa jẹ́ kí mi mọ̀ pé òun máa jẹ́ kí mi mọ̀ pé
Ṣe bẹ́ẹ̀ yín padà bá
Ṣé lẹ́yìn tí ẹ̀yin ti parí iṣẹ́?
Àjọ dúra.
Ẹjọ́ òun gbà fún ẹ.
Ìjọ lájọṣepọ̀ lẹ́gbọ́n mi ti wọlé.
Ṣé òun gbà fún ẹ? Ó fọ́ọ̀sì àbí ó mọ̀mọ́ ó gbà fún ẹ?
Lóò mo fọ̀sẹ̀ ni o.
Kí ló ń pè yẹn? Tí wọ́n bá fi pápá obìnrin lò, kí ló ń pè?
Kí ló wá ṣe? Kí ló ṣe? Ó rape ẹ̀ ní àbó gbà fún ẹ? Ó rape ẹ̀ ní.
Báwo ló ṣe wá mú ẹ?
Ó ní kó máa fóbìnrin wọn mi pé nǹkan tí mo ṣe fún wọn tí tó dénú òun pé mo nígbà tó kan ó ṣàbẹ̀ sí sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo nígbà ló ṣe ń dénú ẹ̀ ọjọ́ ìbàjẹ́ òkè fẹ́ràn múnà tí wọ́n á fọwọ́ wọ ẹni àbí kọ̀kọ̀ bẹ́ẹ̀ ó ṣàbẹ̀ sí para ó ní kó máa lọ pa àwọn ẹ̀gbọ́n òun wá.
Dúró, ó ní téèyàn bá jẹ yẹn fi rún mú. Máa sọ̀rọ̀ lọ.
Ó wá ló máa lọ pa àwọn ẹ̀gbọ́n òun wá pé bẹ́ẹ̀.
Báwo báwo, kí ni báyìí báyìí yẹn?
Pé ó máa lọ pẹ̀gbọ́n wa pé èmi ṣe nǹkan ìwà èmi wà ìkà fún òun ọkọ̀ bẹ́ẹ̀. Nígbà táwọn ẹ̀gbọ́n náà bá dé, máa ṣàlàyé láti ètò ìṣẹ̀ fún wọn. Táwọn ẹ̀dẹ̀ máa dé, wọn gbẹ́jọ́ lẹ́nu mi. Àṣé òun ti lọ pa fún wọn pé èmi yọ ìbọn tí òun, mo yọ àdá tó òun, mo yọ ọ̀bẹ tó òun, mo yọ ògùn tó
Bọ̀ ó rape ẹ̀ ní nà àbí?
Mo yọ ọkàn tí.
Ó rape ẹ̀ ní ṣá.
Ẹ mo ẹgbẹ́ ọjọ́ fẹ́ra tẹ́lẹ̀ náà ni wọ́n ní kó fẹ́ bá mi nínú wọn.
Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Idris Adéwọlé.
Tá a gbọ́ báyà ọmọ.
Kí lorúkọ? Ẹ sọ̀rọ̀ sókè. Mi gbọ́.
Samuel Patrick.
Samuel Patrick, ọmọ olúbo? Edo State. Ọmọ ọdún mélòó ní sà? 27 years. Ok, kí ló gbé yín débi?
Àwọn ọlọ́pàá rìn.
Ẹ sọ̀rọ̀ dáadáa.
Àwọn ọlọ́pàá rìn ní Gíwá Òkè Àrò, níbi tí èmi àti ẹni jẹ́ wà, wọ́n ń ta igbó níbẹ̀. So wọ́n jẹ́ máa ń wo bọ́ọ̀n bẹ́ẹ̀ náà, máa ń play PlayStation. So ìgbà tó máa fi wọlé, wọ́n kọ̀ kó èmi àti ẹni yìí, wọ́n kó wa lọ sí Sango police station. But on getting to the station, wọ́n ṣí fóònù ti tèmi, wọ́n wá rí ibi tí mo ti wọ fìlà ẹyẹ níbẹ̀. So wọ́n wá fi ọ̀rọ̀ wá mi lẹ́nu wò, mo dẹ̀ confirm fún wọn pé yes, wọ́n ṣe mí sí ẹ̀yẹ.
Wọ́n ṣe yín sí ẹ̀yẹ. Àwọn wo ló ṣe yín?
Àwọn tó ṣe mí sí ẹ̀yẹ yẹn, Sodiq lórúkọ ẹni yẹn.
Sodiq, Sodiq kìíní.
Sodiq ni mo mọ̀ àti orúkọ ẹ̀ tó ti yé yín. But ìgbà yẹn wọ́n sọ fún mi pé wọ́n máa ṣe mí ní VIP, pé mo máa ń fún wọn lówó nínú àdúgbò.
Ẹ sọ̀rọ̀ sókè dáadáa.
Wọ́n ní pé wọ́n máa ṣe mí ní VIP,
Pé mo máa ń fún wọn lówó náà lè fún wọn nínú mi wọn ní ṣe nǹkan. So mo really mọ depth nǹkan tí mo ṣe àti ìgbà tí mo jẹ bẹ̀rẹ̀ sí ní gbé wọn, gbé wọn, gbé wọn, gbé wọn, gbé wọn, gbé wọn, gbé wọn. Èmi dẹ̀ ti lọ sí school tèmi, Babcock University mo lọ.
Babcock.
Yes. So nínú school mi yẹn kẹ̀dẹ̀ rèé, kò sáyè pé bí àwọn ṣe meeting like frat níbẹ̀. So ibi tí wọ́n ti ṣe birthday party, tèmi gan ti jó tí mo wọ customized fìlà àti wọ́n ti wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, èmi dẹ̀ sọ fún wọn pé nǹkan tí mo mọ̀ nìyẹn o.
Bọ̀ iye ìgbà tẹ gbogbo time tẹ náà fi ṣe yẹn, bí èèyàn mélòó lẹ ti lẹ́yìn pa ń sin yín? Àti pé ipò wo lọ́wọ́ fún yín gbà yẹn?
Irọ́, fún mi ní kankan, wọ́n kàn sọ fún mi pé wọ́n kàn máa ń gba owó lọ́wọ́ mi.
But the little period tẹ fi ṣe yín gbà yẹn, àǹfààní wo lẹ rí ń bẹ̀?
There is no gain because even me, I'm running away from them because I don't want to have anything to do with them.
So nísìnyí tí ọwọ́ ìjọba ti wá tó yín sìn, kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín báyìí?
I just pray that ìjọba kó tamper justice with mercy.
Kí lórúkọ yín lẹ́ẹ̀kan sí i?
Samuel lórúkọ mi.
Ọ̀jẹ̀táyọ̀ Olúwaṣèyí, ọmọ ọdún mélòó ni ẹ́? 29 years. Kí ló gbé ẹ débi? Sọ̀rọ̀ sókè bọ̀.
Mo lọ charge ní ọ̀dọ̀ ẹ̀gbọ́n yẹn ní opposite shop.
Níbo ni ẹ? Ìlíṣàn Rẹ́mọ. Ok.
So barbing salon mo ṣe. So àárọ̀ ọjọ́ yẹn mi ò ní epo ní generator. So mo wá wò pé kí n sáré charge lọ́dọ̀ wọn kí n lè fi tan fóònù kí n lọ. So time tí mo wá fẹ́ lọ yọ fóònù mi ni wọ́n wá burst wọn.
Ta ló wá burst wọn?
Àwọn SWAT.
Lọ́jọ́ wo ni?
Ní ọjọ́ Wednesday, last week Wednesday. So ìgbà tó wá burst wọn lẹ́sìkẹsẹ̀, mo dẹ̀ sọ fún wọn bẹ́ẹ̀ pé mo wá charge fóònù mi. Wọ́n wá ní kí n sùn, ṣùgbọ́n yẹn mú fóònù yẹn ni. So wọ́n wá ṣàgbé wa ṣá títí a fi dé custody wọn láti Ìlíṣàn. So ìgbà tí wọ́n wá dé, ká dé custody wọn, wọ́n wá ní ká jẹ́wọ́ pé ṣé wọ́n náà ń jà Ṣàgámù. Àwa ní a gbọ́ tó tán, wọ́n wá ní ká jẹ́wọ́ pé ṣé àwa náà pẹ̀lú àwọn tó ń jà. Wọ́n wá ní mi ò pẹ̀lú. Wọ́n wá béèrè wa pé ṣé òótọ́ ṣá a ṣẹgbẹ́ àbí a ṣẹgbẹ́. Mo wá ní mo ṣẹgbẹ́ nígbà tí mo wà ní school, pé nǹkan tó yẹ kí n sá kúrò ní school nígbà tó fẹ́ ṣe HND mi nìyẹn, pé nǹkan tó yẹ kí n sá kúrò ní school nìyẹn. Wọ́n wá ní ẹgbẹ́ wo ni mo ṣe, mo wá ní ẹyẹ. Wọ́n wá ní okay pé ṣé mo lọ sí station lọ report pé báyìí báyìí. Mo wá ní à pé mi ò mọ̀ pé ìgbà tí threat wọn pọ̀ jù. Mo wá ní ìgbà tí threat wọn pọ̀ jù, nítorí náà mo ṣe kúrò ní vicinity yẹn, mo fi padà sí.
School wo ni ẹ?
AAP, Abraham Adesanya Polytechnic, Ìjẹ̀bú Igbó. So mo yẹ pé nǹkan tó yẹ kí n padà sílé. So láti ìgbà tí mo ti padà sílé, mo wá ń ṣiṣẹ́ professional daddy mi, which is barbing salon. So mo kọ́ stylist náà, mo wá ya tattoo, mo ṣe wọn. So mo wá sọ pé nǹkan tó yẹ kí n padà sílé nìyẹn. Wọ́n wá ní pé báwo ni mo ṣe mọ àwọn tó wà ní Ṣàgámù. Mo wá ní mi ò ṣe ní Ṣàgámù, pé mi lọ sí Ṣàgámù, pé mi ò mọ anybody ní Ṣàgámù.
Lọ ní tilẹ̀ ní tọlọ́run. Pẹ̀lú gbogbo àwọn kíní tattoo tó ṣe sọ́wọ́ yìí, pẹ̀lú irun orí ẹ̀ yìí, ṣé ò sí nínú ẹgbẹ́ yẹn mọ́ lóòótọ́?
Mummy, mi ò sí ní ẹgbẹ́ yẹn mọ́ for long time, nítorí pé mi ò bá wọn, nítorí pé nǹkan tí mo padà sí ìlú tó bí mi sí nìyẹn.
Hello, daddy. Kí lorúkọ yín?
Taofik Awolalu.
Taofik.
Awolalu.
Ọdún mélòó ni?
I'm 36 years old.
Inú ẹgbẹ́ wo lẹ̀yin wà?
Ẹyẹ náà.
Ṣẹ́yìn àti ẹ̀ lẹ jọ wà ńbẹ̀?
No, ilé tèmi ló ti wá charge.
Ẹ̀yin ẹgbẹ́ ẹyẹ lẹ̀yin ṣe?
Bẹ́ẹ̀ni, àti
Ẹgbẹ́ kí ni wọ́n ń ṣe nígbà tí wọ́n wà sùn? Ẹyẹ yẹn náà ni. Ẹ̀ ó yá, mò ń gbọ́ yín.
Àti school náà lèmi náà ti ṣe. Kò dẹ̀ ti pẹ́.
School wo nìyẹn?
Government Science and Technical College Níjẹ̀bú Òde. 2006. So wọ́n wá kidnap wa nínú hostel tí wọ́n fi wá lọ, tí wọ́n lọ initiate wa nígbà yẹn. And then láti ìgbà yẹn mo ti ń sá fún wọn. Mi ò rò pẹ̀lú wọn, mi ò bá wọn ṣe anything. Láti ìgbà yẹn dẹ̀ ni mo ti wà. Ìgbà tí wọ́n dẹ̀ wá, ìgbà tí wọ́n wá burst wa ní ọjọ́ Wednesday, torí pé mo ń ta drug.
Ẹ̀ ń ta drug?
Mo ń ta drug.
Irú drug wo?
Ice.
Kí nìyẹn máa ń ṣe lára?
Wọ́n á, torí tó bá fẹ́ ṣiṣẹ́, tí àwọn yahoo bá fẹ́ ṣiṣẹ́, kó má lè jẹ́ kí wọ́n sùn.
Kò ní jẹ́ kán sùn.
Kò ní jẹ́ kán sùn.
Ṣé wọ́n mú bí omi ni àbí wọ́n ń lò bí òògùn?
Wọ́n máa fi sínú foil.
Sínú?
Foil.
Inú epo?
Foil, foil, foil. Foil paper.
Foil paper. Ok. Wọ́n á fi ṣe kí ni?
Wọ́n máa fà á bí sìgá.
Ok, bí ìgbà tí èèyàn ń fa sìgá. Ok, ṣé òun ló máa ń jẹ́ kán máa bẹ́ sókè bẹ́ sílẹ̀ yẹn?
No.
Ilé wọn kàn ní sùn.
Wọn kàn ní sùn.
Ok.
So, ìgbà tó dẹ̀ wá,
Níbo lẹ̀yin ti ń rí?
Mo ń rà láti Èkó.
Lọ́dọ̀ ta ni?
Àmì ò mọ ẹni tí wọ́n máa fi mọ́tò, wọ́n máa fi mọ́tò tó máa ń gbà.
Èló lẹ wá ń tà?
1,000.
Ní ẹyọ kọ̀ọ̀kan. Bí èló lẹ wá fi ń pa lójúmọ́?
10,000 naira. Tí n bá ra oní 5,000, wọ́n fi pa 10,000.
Ó ti tó gbà wọ́n tẹ́ ti ń tà yẹn?
December ní ìṣẹ̀lẹ̀.
December ọdún tó kọjá. Ìyẹn náà bẹ́ẹ̀ ṣe sọ ìṣiṣẹ́ tó bófin mu ni. Mọ̀ pé kò bófin mu. Kí ló wá dé tẹ̀ ń tà?
Torí àti jẹun.
Ṣé ẹ̀ níṣẹ́ míì tẹ̀ ń ṣe ni?
Printing ni mo ṣe.
Printing.
Printing craft ni mo rí ní school. But láti ìgbà tí kò ságbára láti ra machine, tí kò ságbára, mo wá ṣe painting. Láti bí ẹni jọ́ mẹ́ta kò sówó, kò sí owó ní pé èèyàn máa pè wọ́n tó wá paint ní. Mo ti wà nílé tipẹ́. So mo dẹ̀ ti fẹ́ ìyàwó, ìyàwó mi wà nínú oyún. Ìyàwó mi wà nínú oyún, mo ṣe wà nígbà yìí, ìyàwó mi wà nínú oyún. So àti jẹ, àti mu, àti pé ká lè tọ́ ọmọ. Èmi náà ṣe wò pé tí bá mú, tí bá ta nǹkan yẹn, màá lè fi survive díẹ̀ débi nígbà tí màá fi ní ṣọ́ọ̀bù tèmi.
Ṣé inú ilé lẹ ti ń tà àbí wọ́n máa ń order ẹ máa lọ ń deliver fún wọn?
No, ilé mo ti ń tà, pinch pinch ni.
Níbo ni àdúgbò yín?
Ìlíṣàn ní àdúgbò.
Ìlíṣàn lẹ́yìn náà wà. Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Taofeek Awólàrú.
Ẹni ọdún mélòó?
36 years old.
Wá ní à pé nǹkan fẹ́ sọ̀rọ̀ mi nǹkan tèmi ṣẹgbẹ́ tipẹ́, nǹkan fẹ́ sọ̀rọ̀ tí mo ṣẹgbẹ́ tipẹ́ àtẹ̀kọ́ ni.
Irú ẹgbẹ́ wo lẹ̀yin ṣe? Ẹyẹ.
Nǹkan kọ́ fẹ́ sọ̀rọ̀ wọn àwọn ọmọ sáà gba statement wọn. Wọ́n wá ní kì í ṣe kọ́ fẹ́ rán wa lọ sẹ́wọ̀n, kì í kọ́ fẹ́ ṣe kọ̀ọ̀kan fún wa. Wọ́n kàn fẹ́ fi confirm nǹkan tó bá ṣẹlẹ̀, kọ́ lè mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní Ṣàgámù. Ìgbà tó dẹ̀ dé pé àwọn onípurọ́ pé mo ṣẹgbẹ́ o, pé àti 2011 mo ti ṣẹgbẹ́ mi. Wọ́n wá ní pé mo ṣẹgbẹ́ pé kí n dúró náà kọ́ máa ìkọ́ mi. Wọ́n dẹ̀ kọ́ statement mo kọ́ gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ ní pé láti ìgbà wo, láti ìgbà tí mo ti ṣẹgbẹ́ pé 2011 mo ti ṣẹgbẹ́. Nígbà tí mo ti kúrò ní Èkó sí pé màá ti wọn jẹjọ ṣe kankan mọ́, pé àti family àti ìyàwó láyé pé ìbẹ́ ń bọ̀ ṣe kankan wá lọ sí iṣẹ́. Àgbà tí mo dẹ̀ rí tọ́lẹ̀ pé orúkọ mi ní èmi wọ́n máa bọ́ sáré.
So gbogbo ìgbà tẹ́yìn ṣe ẹgbẹ́ yẹn, bí èèyàn mélòó lẹ ti pa ńgbà yẹn? Ẹ̀yin náà pààyàn rí?
Kò pẹ́ tí mo ṣe ni mo kúrò lÉkòó.
Bàá ní time tẹ́ fi ṣe, àǹfààní wo lẹ rí níbẹ̀ tó ráwọn tó tún bọ̀ lẹ́yìn yín náà?
Sáà kò sí tí mo yẹ iṣẹ́ gbẹ́ télọ̀ ni mo ti tẹ́lẹ̀. Wọ́n máa pè ọ̀bọ yẹn ní Jasper. Máa bá ránṣọ. Ó kàn ní kó mo ránṣọ, ìgbà tí bàbá ránṣọ pé kó fún mi ní aṣọ 7,000, ó lè fún 2,000. A ní kí ló ṣe, ṣé yóò lè jàǹfààní ẹ̀ nígbà ọmọ aládùúgbò. Ibẹ̀ máa gbà fún wá díjọ́ ẹ̀ wá bá ránṣọ, wá ní wá bá wọn tẹ́jú oṣù, wá bá wọn àgbẹ̀ tí gbọ́. Àgbà tí máa kọ̀lẹ̀ kó débẹ̀, ó kàn ní dúró kó òun bọ̀. Ó dẹ̀ wọlé, wọ́n kàn jẹ wọ́n ṣe ó dẹ̀ ní lò pé àṣé mo ti rush lọ ni. Mo ní ìgbà tí náà wò pé kò sí àdúgbò ṣọ́ọ̀bù wọn abẹ́ gbé nǹkan tí mo ti dọ̀gá tí mo dẹ̀ kọ́ṣẹ́ mọ́ pé ọ̀gá ìwọ̀n ṣọ̀kan jókòó tèmi dẹ̀ pass ẹ̀ jáde pé ó wá di kọ́ bí 6:30 to 7 bọ́kọ̀ ṣe jáde ní ìyá alẹ́dàpọ̀ alẹ́dàpọ̀ lọ́ ṣe sẹ́yẹ.
Wọ́n ṣe yín sẹ́yẹ. Ok. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí? Ẹ nísìnyí, ìmọ̀ràn wo lẹ fẹ́ kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín báyìí?
Ìjọba ṣe àwọn nǹkan ṣe kí kúrò ní tipẹ́tipẹ́ padà síbẹ̀ mọ́.
Àbá yín jíṣẹ́, wọ́n á gbọ́ yín ná. So,
Orúkọ mi ni Dada Adéwùmí.
Ibo ni wọ́n ti mú yín?
Wọ́n mú mi ní Sango under bridge.
Kí ló gbé yín délé iṣẹ́ ọlọ́pàá Eléwéran?
Ní on the 2nd of October tí mo ń bọ̀ láti ibi tí mo ti lọ ṣiṣẹ́. So tí mo yẹ dé under bridge, wọ́n dẹ̀ bù mí so láti ẹ̀yìn. Mo dẹ̀ ní láti tẹ̀lé wọn ìgbà tí mi mọ nǹkan tó ṣẹlẹ̀, mi dẹ̀ ní any exhibit lọ́wọ́. So ìgbà tí máa dé Sango police station ni wọ́n wá sọ pé nǹkan kan ṣẹlẹ̀. So mo ní kí ló ṣẹlẹ̀, I don't know anything.
Kí náà sọ fún yín pé ó ṣẹlẹ̀?
Wọ́n sọ pé ṣé mo belong sí ẹgbẹ́, mo dẹ̀ ní yes, mo belong sí ẹgbẹ́ ẹyẹ. So nǹkan tí mo mọ̀ nìyẹn.
Ẹgbẹ́ wo lẹ́lẹ̀ belong?
Ẹyẹ, ẹyẹ, ẹyẹ.
Iṣẹ́ wo lẹ ń ṣe gangan?
DJ ni mí, mo dẹ̀ máa ń ṣe hyping ní club tí mo ní, tí mo máa ń ṣe, mo dẹ̀ ní hotel tí mo ń ṣiṣẹ́ fún as official DJ and hype man.
Irú hòtẹ́ẹ̀lì wo lẹ ń ṣiṣẹ́ fún? Ibo ló wà?
Ó wà ní Sango náà ló wà.
Ní ìjọ tẹ́ sọ wípé wọ́n mú yín yẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Báwo lẹ ṣe múra? Kí ni ó ṣẹlẹ̀ lágbègbè àdúgbò yẹn gangan ní ìrọ̀lẹ́ ọjọ́ náà?
Mi mọ kankan tó ṣẹlẹ̀ ládùúgbò yẹn. I don't know anything. Èmi kàn lọ ṣiṣẹ́ alẹ́ first mọ́jú independence ni mo ní show. So show yẹn ni mo lọ cover mọ́jú. On my way coming back home, mo múra náà lélẹ̀ àti official
Mic mi ó wà lọ́wọ́ mi, irinṣẹ́ mi. So nǹkan tó bá lọ́wọ́ mi ni wọ́n kàn bù mí sọ látẹ̀yìn. So ìgbà tí mi mọ anything tó ń, I need to follow them, mo dẹ̀ tẹ̀lé wọn.
Initiation tí chairman ti yìnbọn lu Mọ̀súrù Olúdé.
Ẹ gbọ́, kí ni ẹ mọ̀ nípa initiation tí chairman ti yìnbọn lu Mọ̀nsúrù Olúdé?
Mi mọ anything about it because mi sí níbẹ̀, mi mọ kankan nípa Níwájú Ọlọ́run àti ènìyàn, mi mọ kankan nípa ẹ̀.
Ẹ má parọ́ o.
Ẹ jẹ́ bá ń tún question yẹn béèrè jẹ́ náà.
Mo ní kí ni arákùnrin yìí mọ̀ nípa initiation tí wọ́n ṣe tí chairman ti yìnbọn lu Mọ̀nsúrù Olúdé?
Mi ò mọ kankan nípa ẹ̀, mi ì mọ bó ṣe ṣẹlẹ̀, mi ì mọ ọjọ́ tó ṣẹlẹ̀, mi ì sí níbẹ̀.
Ṣé ẹ mọ̀ chairman àbẹ́ ẹ mọ̀ chairman yẹn?
Mo mọ̀.
Báwo lẹ̀yin, kí ni relationship Mọ̀nsúrù Olúdé ń kọ́, ẹ mọ̀ àbẹ́ ẹ mọ̀?
Mo mọ̀, mo mọ̀.
Kí ni relationship ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta?
A jọ wà nínú, ìgbà tí mo wà ládùúgbò wọn, a jọ wà nínú ẹgbẹ́ mi.
Ẹgbẹ́ ìwo?
Ẹyẹ.
Ọdún wo lẹ join ẹgbẹ́ ẹyẹ?
2 years ago.
Kí ni ọdún yẹn gangan?
2020.
Ṣé lè rántí oṣù yẹn?
Ah, mi ì lè rántí mà.
Ta ló mú yín wọ̀? Báwo lẹ ṣe wọ̀ ọ́?
Ah, ṣe rí ọ̀rọ̀ yẹn, ó lọ bákan bákan because èmi mi ń ṣọmọ àdúgbò yẹn náà lọ títí, ṣe I understand? So mo ṣẹ̀ṣẹ̀ move the area yẹn ni. Tí n bá ní off, mo máa ní off, so tí n bá ní off, mo máa ń wà ní.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
I'm a hype man and DJ, also a fashion designer. Iṣẹ́ tí mo ṣe.
Ẹ ti ní ṣọ́ọ̀bù?
Mo wọ̀ ní shop, but mo níbi tí mo ilé mi ní machine mi méjèèjì wà.
Kẹ́ tó dé àdúgbò yẹn, ṣé ẹ ti belong sí ẹgbẹ́ tẹ́ sọ ẹ tẹ́lẹ̀? Ó yá, báwo náà ṣe mú yín wọ̀ gangan lèmi fẹ́ gbọ́.
Tí n bá wà ládùúgbò, bóyá tí n bá dé láti ibi iṣẹ́, tí n bá wà off duty, pé mo kàn fẹ́ ṣe fàájì as ọmọ ọkùnrin, mo máa ń rí wọn tó máa ń jókòó, they gather together. Èmi kọ́ lè wọ́n gbà, ẹ jọ̀ọ́, ẹ bá mi fún àwọn ẹ̀gbọ́n tó ń jókòó yẹn ní nǹkan tó bá fẹ́ mu. So maybe they are through the influence wọ́n wò pé, so ìgbà tí wọ́n ti bá mi sọ, I refused, but along the line ṣá.
Kí ló wá mú ẹ gbà?
Èmi, ibi tí èmi gangan ti ṣe mistake nìyẹn ma.
Ó dáa, kí ló fẹ́ kí ìjọba ṣe báyìí?
Ah, mo bẹ̀ ìjọba o, wọ́n ràn mí lọ́wọ́ o lórí iṣẹ́ mi o, because already báyìí iṣẹ́ mi gan eléyìí gan tí mo yẹ wà yìí, mi mọ̀ nǹkan tí mo lè ṣe mọ́.
Ẹ ti bímọ?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti marry?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìyàwó wà nílé yín?
Bẹ́ẹ̀ ni.
Kí ni èrè tẹ́ ti wá jẹ nínú?
I gain nothing.
Ọmọ ìlú bo ni yín?
Ọmọ bíbí Ọ̀tà.
Ọ̀tà nípínlẹ̀
Which area? Which area in Ọ̀tà?
Ọ̀tà, Ọ̀tà oní.
Sango Ọ̀tà.
Ẹ̀, Sango Ọ̀tà, inú Ọ̀tà.
Ṣé tiẹ̀? Ṣé tiẹ̀?
Kí lorúkọ yín?
Damilare Saheed.
Kí ló gbé yín dé iléeṣẹ́ ọlọ́pàá ìlú rẹ̀?
Ẹgbẹ́ òkùnkùn.
Inú ẹgbẹ́ òkùnkùn?
Ayé.
Ayé. Ó ní nǹkan kan tó ṣẹlẹ̀, ó ní nǹkan kan tí ó ṣẹlẹ̀ kẹ́ ẹ tó délé wọn. Kí ló ṣẹlẹ̀ ní pàtó?
Nǹkan tó rí lè ṣẹlẹ̀ ojú pé ẹyẹ àtàyè ń jà ní àdúgbò ní Ṣàngó, ní area Ṣàngó ṣá. So ìjà yẹn, ó ti parí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ìgbà tó dẹ̀ ti wáyé ní dẹ̀ tí kó ládùúgbò tó ìgbà tó bẹ̀rẹ̀ sínú àwọn tó ń jà, ibẹ̀ ni mo kọ́lé sí tí mo.
Kí ni orúkọ yín sà?
Adéyẹmí Michael.
Kí lẹ pé?
Adéyẹmí Michael.
Ọmọ ìlú bo ni yín?
Èkìtì.
Èkìtì. Báwo lẹ ṣe dé ìpínlẹ̀ Ògùn?
Ó ti pẹ́, kékeré náà ti gbé mi wá sí Ogun State.
Kékeré ni wọ́n ti
gbé mi wá sí Ogun State.
School wo lẹ lọ?
Yín wá sí?
School wo lẹ lọ?
Chairman tó ń dárúkọ yìí.
Kí lorúkọ school tẹ lọ?
Ṣé second school àbí?
Gbogbo ẹ̀.
Lórúkọ ṣé chairman local government?
Ṣe Ọlọ́yà National Primary School, St Michael High School.
Chairman kí ni?
Ní agbègbè Bológùn.
Ọ̀tà.
Ọ̀tà.
Kí lórúkọ ẹni yẹn?
Ṣé ti fẹ́yàwó? Ọmọ mélòó lẹ ti bí?
Ní Ọ̀tà ń bẹ̀.
Ìyàwó yín kọ́ bo ló wà? Kí ló gbé yín délé wéran?
Àdàfún èmi àti nílẹ̀ ọ̀rẹ́ mi kan la yọ jà ládùúgbò. So wọ́n á wound ẹ̀, wound ẹ̀ wá pọ̀ lórí lọ report fún ọlọ́pàá. Àgbàdo ọlọ́pàá dẹ̀ máa mú mi, àwọn á mọ̀ pé ẹyẹ ni mí, nǹkan tó gbé mi lórí ìbáyìí nìyẹn.
Kí lẹ fi wound ẹ̀?
No, blow náà ni, ojú ẹ̀ ó kọ̀ wú ni.
Ṣé kì í ṣe ẹni tí ẹ ń wùn yẹn inú ẹgbẹ́ ẹyẹ kan náà lọ?
No.
Ẹgbẹ́ wo ló wà?
Ayé lòun.
Ayé lòun. Káàkiri ní ayé àtẹ̀yẹ ló ń jà.
Rárá, wọn àjà o.
Kí ló fa Dúkù tẹ́ fi bẹ̀rẹ̀ sí ní fúnra yín lẹ́sẹ̀ẹ́?
Wá fa blow?
Inú ibi tá a jókòó sí, wọn àti àwọn ọ̀rẹ́ wọn ń wò, àwọn ní kí ló fi ń wò àyẹn wọn náà bí ṣé wọ́n máa rojọ́ ẹjọ́, wọn máa gbé ẹjọ́ bíi báwo nẹ́ẹ̀sì
Àwọn tó kọ ẹ jù kọlù àwọn gbà wọ́n lè máa jù kọlù mi. Mo fi mú yẹn lẹ́yìn àwọn tó kọ wá sáré, mo fi blow àtẹ bùtù, mo fi ṣe léṣe, ló bá report station.
Bí ọdún kelòó rèé tẹ́ ti join ẹgbẹ́ tí ẹlẹ́wọ̀n ṣe yìí?
Àti wọ 3 years.
3 years. Nọ́mbà kí ni yín bẹ̀?
Mo nọ́mbà ọkàn.
Ẹ̀ nọ́mbà. Àwọn òde wo lẹ ti lọ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Ah, òde mo lọ sóde ọkàn.
Èèyàn mélòó náà ti initiate lójú yín láfítà tẹ́yìn ṣe?
Iṣẹ́ tẹ́lẹ̀ bọ̀ lójú tèmi.
Ó dá yín lójú?
Ó dá mi lójú.
Ẹ gbọmọ lẹ́yìn, ẹ̀yin náà lẹ wọlé last síbẹ̀. Àwọn nǹkan, àwọn àǹfààní wo lẹ jẹ nínú ẹgbẹ́ yìí?
Mo jẹ àǹfààní ọkàn.
Kí lẹ wá fẹ́ kíjọba ṣe fún yín?
Wọ́n ṣàánú fún mi ni, ah, wọ́n ṣàánú mi ni because ah, ẹgbẹ́ yẹn náà yẹn wá di bíbá yìí kò yà mí lẹ́nu o.
Ẹni tí ẹ wound yẹn, ipò wo lẹ rò kó wà báyìí?
Ara ó kọ̀ ṣe àmúti ah.
Níbo lòun wà báyìí báyìí?
Ó wà ládùúgbò.
Ó wà ládùúgbò.
Bẹ́ẹ̀ni, ó wà ládùúgbò.
Ṣẹ́yìn náà lẹ gbé lọ hospital lọ tọ́jú abẹ́kan sílẹ̀ nígbà tẹ́ wound ẹ̀?
No, ìgbà tí ó ṣèṣe tí ó wound, so mo wá gbọ́n pọ̀ lọ police station, so kò yẹ kí lè
Jẹ́ kẹ́ ẹ lè tọ́jú ẹ̀.
Bẹ́ẹ̀ni, wound yẹn náà pọ̀ mọ́ mi o.
Oríire Rebila Lawal láti kàn ní Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. A wà ní police headquarters Eléwéran ní ìlú Abẹ́òkúta, Ogun State. A wá fún parade àwọn suspects gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe àti wà bí láti mú àbọ̀ wá. A ti mú àwọn fọ́nrán kọ̀ọ̀kan nípa àwọn cultists ní o, àwọn kidnappers ní o àti armed robbers, especially robbery tó wáyé ní ìlú Ṣàgámù tí wọ́n lọ rob hotel kan ní Ṣàgámù. Àwọn suspect yìí wọ́n pọ̀ rẹ́kẹrẹ́kẹ́ tí àwọn ní àwọn tẹ̀ ń wò yẹn. Mọ́tò tó wà lọ́ọ̀kan yẹn, Venza yẹn, òun ni mọ́tò tí wọ́n jágbà nílùú Ìbàdàn kan tó wá lọ fi rob ní Ṣàgámù. During the robbery, àwọn aráàlú wọ́n pe àwọn ọlọ́pàá, táwọn ọlọ́pàá náà débẹ̀ fún àwọn nǹkan tó yẹ kán ṣe láti lè mú wọn. Wọ́n pa ìkan nígbà tó jọ exchange ìbọn. Mopo kan ló kojú wọn, mopo yẹn dẹ̀ wà lọ́sítà lọ́wọ́lọ́wọ́ báyìí. Kọ́lọ́n fún ní àlàáfíà àti tẹ̀síwájú nínú iṣẹ́ yìí. A ti gbọ́ oríṣiríṣi àròyé láti ẹnu àwọn suspect gangan fúnra wọn. A ní ká mọ̀ bọ̀ wá fún yín ni. Àwọn fọ́nrán wa mìíràn náà tí wọ́n máa jáde sí lẹ́kùnrẹ́rẹ́ láti kàn ní BGI TV náà ní Eléwéran láwàyè nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ ṣé gan.
Wait, wait, wait. Wait, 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 wait.
Where's the motor?
They don dey bring. I mean, bring motor come.
Ẹni kọ́ dúró. Oya, ẹni kó sáré gbé mọ́tò yẹn wá.
Ó ti bọ̀, ó ti bọ̀. Gbé mọ́tò wá.
Àwọn suspect yẹn.
Ṣé òun tó ń bèrè wèrè pẹ́?
Where is the vehicle now? Oya, ẹ̀yin mẹ́ta ẹ gbé. Oya, owó tó yẹn.
Èyí ni àfihàn àwọn suspect náà. Àwọn ọ̀daràn bá ṣe rí armed robber nínú wọn la rí àwọn tí wọ́n jẹ́ cultist. Ẹni tó ń gbé lọ yìí, òun ni ìkan nínú àwọn olè tó lọ jalè ní Ṣàgámù ní last week. Àwọn yòókù ẹ̀ dẹ̀ ti wà ní ìlú Ìbàdàn fún parade báyìí. Òun náà ń dá padà sínú mọ́tò yẹn. Àbọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́.
Member of the press. You are once again welcome to You are once again welcome to Ogun State Police Command Headquarters, venue of today's press briefing. I'm here as usual to update you on the significant achievements accomplished in our relentless efforts to combat crime headlong in Ogun State and as well notify the general public of the latest modus operandi of criminals based on the breakthroughs recently achieved. There has been remarkable decline in sundry cases of crime In the past 3 months, Ogun State has experienced a noticeable decrease in incidents of kidnapping, armed robbery, land grabbing, and sexual offenses, except for the recent cult-related crisis slash murder that engulfed Shagamu, and we are closing up on the perpetrators. I want to reassure the people of Ogun State that the command under my watch will continue to be inhabitable for all criminal elements, especially cultists and land grabbers. From our last press briefing, which was held on 11th of July 2023, the command, in collaboration with other sister security agencies, have made tremendous progress. We have successfully apprehended a total of 124 suspects for various offenses. We have equally recovered reasonable number of exhibits. The following highlighted incidents are among the numerous successes so far recorded. One, foiled armed robbery. On the 6th of October 2023, at about 0100 hours, a distress call was received by Area Commander Shagamu from Remo Majestic Royal Hotel that suspected armed robbers are operating therein. Teams of policemen moved to the scene of robbery and engaged the robbers in a gun duel. Two of the armed robbers were fatally wounded by the superior firepower of the police. One Elijah Peter Iliasu, male, aged 27, was arrested with gunshot injuries. On interrogation, he confessed to the crime and further stated that all of them that participated in the armed robbery came from Ibadan in Oyo State to perpetrate the dastardly act. Effort is on to apprehend other fleeing suspects. One Toyota Venza car, two locally made double barrel gun, six live cartridges, 18 expended cartridges, one big scissors, 17 Android phones belonging to the lodgers, one Java phone, several ATM cards, and three bags were recovered at the scene. Case is still under investigation. Two, arrest of notorious motorcycle snatcher. On 28 August 2023, the Divisional Police Officer, Shagamu Division, arrested one Shuaibu Isa, male, aged 21 years, a resident of Ibadan, Oyo State, who stole a Bajaj motorcycle with registration number SGM 557VQ, confessed to have stolen the motorcycle and many more from the Central Mosque, Ago-Iwoye, during prayer sessions. Suspect was arrested while trying to dispose one of the stolen motorcycles. Case is equally under investigation. Arrest of armed robbers. On the 28th September 2023, acting on an intelligence, officers from Sango Ota Area Command stormed the hideout of the following suspected armed robbers at Papalanto, Ewekoro, and arrested one Ogunleye Abiodun, male, 27 years, two, Oladi Joachim, male, 31 years, three, Ibrahim Mukaila, male, 25 years, four, Mohammed Sani, male, 45 years, and Ali Mohammed, male, 40 years. The suspects have confessed to be members of the armed robbery gang that had robbed and dispossessed one Adeleke Tayo, male, and Adepoju Ola, male, Of one Toyota Corolla and Pontiac Vibe vehicles, respectively. Case is under investigation. Number four, arrest of suspected cultists stroke rapists. On 29th August 2023, information was received by the Divisional Police Officer Ode Remo that a lady was lured into an apartment by one Idris Adewale, male, 27 years, of Itun Iraye Street, Ode Remo, and subsequently raped. The suspect was arrested and he confessed to the commission of the crime, adding that he is also a member of the dreaded Supreme Eiye Confraternity. The case is equally under investigation. Exhibits recovered from the suspect include one cut-to-size double barrel shotgun, one live cartridge, and two Samsung phones. Number five, arrest of cultist slash murder suspect slash recovery of firearm and ammunition. On 15th September 2023, a combined team of policemen led by Area Commander Shagamu, in collaboration with members of the Vigilante Group of Nigeria, raided some suspected criminal hideouts within Shagamu. During the exercise, 16 suspects were arrested at Itaoba, Shagamu, in connection with the murder of one Keshiru Sunday, male, aged 45 years. The arrested suspects are Kehinde Alimi, male, aged 25. Two, Segun Jimoh, aged 30 years, and 13 other suspects. Exhibits recovered from them include one locally fabricated pistol, one live cartridge, and some criminal shams. Similarly, on the 17th September 2023, a combined team of policemen led by Area Commander Shagamu accosted one Ashaye Omoloja, male, also known as Asha. He was arrested with one cut-to-size locally fabricated pistol with three live cartridges. Those found culpable have been charged to court. Exhibits recovered from them include one cut-to-size locally fabricated pistol and three live cartridges. Other arrested suspected cultists across the state are one from Ijoku Ota, one Damilare Saheed, male, was arrested on 29 September 2023. From Ayepe Ijebu, one Mayowa Amusan, aged 30 years, was arrested on the 3rd of October. From Ago-Iwoye, one Oshinowo Samuel and Gbadebo Busayo, aged 32 and 37 years respectively, were arrested on the 3rd of October. From Sango Ota, one Adeyemi Michael, aged 27 years, was arrested on the 3rd of October. From Oke-Aro, Agbado, one Samuel Patrick, male, and Ojo Habib were arrested on the 28th September 2023. From Sabo Shagamu, one Taiwo Hassan, aged 24 years, was arrested on 7th September 2023, and one cut-to-size shotgun, one live cartridge, and two Samsung phones were recovered from him. From Obalende Ijebu-Ode, one Lawal Abimbola, male, Olatunji Olaniyi, male, aged 40 and 43 years respectively, were arrested on 7th September 2023. One cut-to-size double-barrel shotgun, one live cartridge, and criminal shams were recovered from them. Number seven, case of abduction and murder. On the 23rd of September 2023, a well-spirited member of the public discovered a corpse later identified as that of One Igwe Mohammed, Igwe Monday, male, was discovered at Fari Express Motor Park, Ilese, Ijebu-Ode, and informed the anti-kidnapping unit of the police at a pin-down point close by. Upon investigation, the following suspects were arrested in connection to the murder, namely Ogunshola Oluwatomisin and Odushina Olakunle, both male. The suspects confessed that one Jonah James, who claimed to have given a vehicle to the deceased, Igwe Monday, to work, and who suspected that the said Monday had absconded with the vehicle, engaged the services of the suspects to locate and arrest him. However, the suspects intercepted the deceased and surprisingly beat him to death. His corpse was dumped at a bush near Fari Motor Park, Ilese, Ijebu. The principal suspect, one Jonah James, who engaged the men for this purpose, is on the run. Intensive hunt is to apprehend him and other fleeing suspects have been launched. Case is still under investigation. 8. Arrest of notorious armed robbers slash kidnapper. On 9 September 2023, the Divisional Police Officer, Obalende Division, led a routine patrol in conjunction with community policing personnel to Ijebu-Ode Metropolis. The patrol paid off as one Lawal Akim, male, aged 40 years, was sighted around Ayesan Garage, Ijebu-Ode, on a motorcycle and was stopped for interrogation. The suspect quickly jumped off his motorcycle and fled into a nearby bush. He was given a hot chase by the police patrol team and subsequently arrested. The following exhibits were recovered from him. One locally fabricated short pistol, two live cartridges, one cross bag, and criminal shirts. And this last part of this briefing is purely to update and inform the general public on the recoveries, basically of motorcycle, of motor vehicles that have been made across the command. And these are located at various divisions. So this to inform members of the public that whoever has anything, has proof of ownership of these items, to visit the divisions where these vehicles are presently placed for to identify it and claim it. One, at Ilese Division, we have one Honda Accord saloon car, green color, with registration number GWA 269 CF. At Mowe Division, division recovered one Toyota Corolla car with registration number KSF 47CU, ash in color. At Agbado Division, have one Toyota Camry car with registration number KWL 820 CP. 4. At Ijebu Ife Division, recovered one Toyota Dyna truck with registration number URM 363 ZY. At Igbeba Division, they recovered a Toyota Camry saloon car with registration number SMK 155 HD and Toyota picnic car with registration number RBC 579 AL. At Lafenwa Division, we have one Bajaj motorcycle with registration number DTF 926 WN.
At Obalende Division, we recovered one Toyota Camry muzzle unregistered. For at Shagamu Division, we recovered one Bajaj motorcycle with registration number SGM 557 VQ. At Oderemo Division, we have four unregistered motorcycles. At Gateway Trailer Park, Ogere, we have Toyota Corolla car, ash color, with registration number GGE 15EN, and one Toyota Corolla, a Corolla car, grey color, with registration number GGE 681. At Adigbe Division, we have one Ford Edge vehicle, blue color, with registration number 497 HD. At Sakura Division, we have one Toyota Camry car, blue color, with dealer's number 4756 DLA. At Sango Ota Division, we have one Toyota RAV4 car with black in color, unregistered. And at Apo Shagamu Area Command, we have one Toyota Venza car with registration number BWR 123 DD. Finally, at Ilupeju Division, we have one Toyota Camry, black color, with registration number AGL 457 DX. Conclusively, let me state without mincing words that there is relative peace in Ogun State. And I further pledge on my integrity to relentlessly fight criminality to a standstill. However, the window of renunciation is still open to those willing to quit their membership of various cult groups and other acts of criminality. My admonition goes to parents and guardians to sensitize their wards to steer clear of crime and tendencies of criminality. Thank you all for listening.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí.